Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ẹ̀sìn ilé ọkọ yẹn lè sọ̀rọ̀ ẹ̀dá já náà.
Ìkejì yẹn ní Onílé ń bá wí.
Ìyẹn ò wá answerable to anybody.
Ìkejì yẹn lónílé ń bá wí pé ó tún jáde ó tún
Bẹ́ẹ̀ ni sà, ìkejì yẹn mo ti ẹ̀ ń bá wí náà.
Oh,
Ìkejì yẹn mo ẹ wá ń rojọ́, wọ́n tún wá ń bí lọ́rọ̀ kinní kan wá ní ẹ jẹ́rí jẹ́rọ̀rọ̀ làǹdẹ̀ yẹn ọ̀rọ̀ ọjọ́ mi
Ṣọ́rọ̀ dùn lẹ́nu
Èmi ò rí Marigold bá wí o.
ni mo dẹ̀ wo báyìí pé ta ló bí àwọn wèrè yìí?
Marigold ò sí ilé ọkọ o. Marigold lè ṣe, ó lè sọ̀rọ̀ ẹ̀ di ajá, kò wá answerable to anybody o. Marigold ò sí ilé ọkọ, single girl ni o. Ìwọ tó jẹ́ ìyàwó pé
Ẹ wo wọ́n ní Wọ́n ní Làǹdẹ̀ ti ṣe DNA, wọ́n ní ọmọ tí Fòbòdára bí fún pé kì í ṣe Làǹdẹ̀ lónìí.
DNA lẹ́nu ìgbà wo ni, ìgbà wo náà sáré ṣe DNA?
Ìyá ṣe irú yẹn ó máa ṣẹlẹ̀ dáadáa.
Ìgbà wo náà sáré ṣe DNA? How many days náà fi ń ṣe DNA?
Irú yẹn á ṣẹlẹ̀ dáadáa, á ṣẹlẹ̀.
Ṣe DNA o. Wọ́n ní
Wọ́n ti ṣe. Ah, ṣé bẹ́ẹ̀ ni DNA yá ni social media story.
Sister Debbie, wọ́n yìí advice ẹ̀ kó lọ ṣe DNA ni o, kò tí ì ṣe DNA.
Okay sir.
Ṣé irú yẹn wá expect, ṣé ẹ wá expect kó má sọ mọ́ àlè náà ọmọ ọkọ ni?
Àwọn iṣẹ́ rí àwọn blogger Nàìjíríà yẹn tí wọ́n ti ta. Ah.
Àní Ọlọ́run ló yọ Làǹdẹ̀, kó jẹ́ pé àwọn ẹ̀gbọ́n ọkùnrin àtàwọn àbúrò ọkùnrin gan wọn bá gbélé, gbogbo wọn lọmọ yẹn bá ti lò sórí ní bá ti lò sọ́gọ̀, àtẹ̀gbọ́n àtàbúrò ní bá ti lò, seriously.
Àwọn mo ṣe sọ pé bọ̀dà kò ń ṣe kíní ẹ̀ tún mí yẹ ṣé ní nǹkan tó ṣẹlẹ̀, ó kàn jẹ́ pé bàbá tí ì jẹ́ ni tó jẹ́ pé bóyá toró jẹ́ actor àbí nǹkan kan táwọn èèyàn mọ̀ ni. Gbogbo kíní normal normal ló ń ṣẹlẹ̀ ní Nàìjíríà o, everywhere ló ti ń ṣẹlẹ̀, tó yẹ pé ẹ̀kọ́ ni fún àwọn married women tó máa ń tẹ̀lé àwọn single women jáde lọ sí party. Ẹ̀ ọ̀rẹ́ mi kan ṣe house party, wọ́n ń ṣe apartment party, wọ́n ń ṣe drink up party. Tó bá débẹ̀, wọ́n máa gbọ́ tí jáde, wọ́n máa gbégbò jáde, spin the bottle, wọ́n máa ó normal.
Kí ló kọ, kí lẹ máa ń pe party tó máa ń ṣe tó yẹ pé tó bá mú girlfriend ẹ débẹ̀, anybody ló lè bá a sùn yẹn náà?
Ah, rárá tí èmi ò.
Ọjì.
Àwọn pè wá treat case yẹn gbà kan kí lẹ
Ó wà ó wà ó wà Ó wà yìí.
House party. House party.
Ẹ ọmọ no ọjà ní club fún bíi swinging.
No, swinging yàtọ̀. Swinging, you go with your partner. Àwọn kan ẹni yẹn náà tún wá pẹ̀lú partner tiẹ̀.
Partner òun náà ni the same thing náà ni.
Oh.
Ẹ nà.
Ẹ mo ní kí irú dára yẹn tiẹ̀ lọ ríru láti sinẹ́ yìí.
Kí máa mú ààrẹ àlàlà.
Wọ́n máa ń ṣe treat ẹ yẹ truth and dare bọ́dà láti wọ́n máa kí ní ẹ normal tó bá ti lọ sí party, bí táwọn boys bá ṣe party.
Hello, ẹ káàsán sà, ẹ ra sà.
Wọ́n ń ṣẹlẹ̀ dáadáa, Ọlọ́run.
Ẹ daddy wa onílé, ẹ wò tí yóò ní bàjẹ́. Nǹkan tí mo rí nínú ọ̀rọ̀ Dára, òun gangan lẹ sọ lẹ́ẹ̀kan yẹn pé Dára lack home training and wọ́n ní ilé là ń wò ká tó wò de. Nǹkan tí ìyá ń ṣe ló fi lọ́mọ lọ́wọ́.
Ká tó sọ lórúkọ ní má bàa Yorùbá jẹ́.
Ẹ̀yin títí mú ẹ wá.
Bẹ́ẹ̀ ni, Ẹ ṣeun daddy wa.
Ẹ jẹ́ mà òwe yìí lágbára o.
Wọ́n tún sọ fún pé àwọn mummy Fàjálà náà tún sọ fún pé the first nǹkan tí gẹ́ẹ̀ sọ pé ìyá ẹ̀ pé boyfriend òun pé ìwà tí ìyá ẹ̀ ti do, kò sọ̀rọ̀ lé lórí rárá. Gbogbo ẹ̀ bó ti mọ̀ pé à kí lè wá ń sọ, kí ló ní kálukú wá ń sọ pé bí a kínní gẹ́ẹ̀ àwọn méjì iṣẹ́ tó ń ṣe nìyẹn kí ládẹ̀ tó fẹ́ iṣẹ́ olóṣó làwọn méjì ń ṣe, kó tó múlò kúkú dùn níṣẹ́ wọn nìyẹn. Pé òun ò mọ̀ pé òun fẹ́ lọ ṣe kinní kan bí tóun lọ, it's a lie, big lie nìyẹn, big no nìyẹn. Ó mọ̀ kó tóun fẹ́ lọ ṣe níbẹ̀. Ẹ̀ ń ṣe true or dare, wọ́n ní pé kò ṣe doggy, wàá dẹ̀ mú short. Ṣé dandan ni kò ṣe doggy tó bàbá pé kò sí lára ẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀? And poverty náà, owó ojú òkò owó ló máa ń mú wọn ṣerú nǹkan báyìí pé ẹ tẹ̀yà ẹ bọ̀dá mi, ẹ owó báyìí ẹ fún ẹ tẹ bá wọ̀ kẹ́ lè sanwó bóyá ẹ bá kẹ́ lè fún wa lówó, ẹ ṣe ká ṣe true or dare. Wọ́n ti wá bẹ̀rẹ̀ ẹ ó yá ẹ lè ṣe yá.
Sister Ọlájùmọ̀kẹ́, Sister Ọlájùmọ̀kẹ́, owó tún kọ́ o.
Sá.
Ìdí tí mo fi sọ pé owó kọ́ rèé, ṣé mo wí pé wọ́n ti ṣe truth or dare tí wọ́n ti jẹ owó oríṣiríṣi lọ́wọ́ bàbá tí.
Okay, sir.
So kí ló take wọn láti yọ five thousand naira ẹ?
Òun náà mo sọ owó ló bá dé bá bàbá tí.
Kí ló take wọn Láti yọ ₦5,000 nínú owó yẹn láti san padà fún Baba T láti fi bail ara ẹ̀ kúrò nínú doggy.
Ó wà lọ́kàn ẹ̀ nǹkan tó fẹ́ lọ ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ wà lójú ẹ̀ níṣẹ́ alágbèrè akọ́pẹ́ Baba T ni kí Baba T tó pé Baba T jẹ́ famous.
Wo sísá ẹ ti sọ sísá yìí ti sọ tán tún padà ẹ tún padà sẹ́yìn ni sísá Ẹ ti sọ tán.
Baba T jẹ́ famous.
Aṣẹ́wó Olóṣó ló ń ṣe, ẹ ti sọ tẹ́lẹ̀, olóṣó ló ń ṣe, ẹ ti sọ tẹ́lẹ̀, nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn
Ṣé ń gbọ́ mi? Ẹ̀hẹ́n, èyí tí òun ṣe famous pé tí òye Baba T tó yẹ pé ó lọ gbé sùn sílé ọ̀rẹ́ ẹ̀ ńkọ́, tó yẹ pé àwọn òun àwọn jọ ń ṣe business ni, àwọn jọ ń taṣọ ni, iye kí lajá ń bẹ́kùn ṣe wà tọkùnrin jọ ń taṣọ nínú yàrá lóríṣiríṣi iṣẹ́ wo, oríṣiríṣi evidence gẹ́ẹ̀ gan mú jáde tí gẹ́ẹ̀ o ẹlẹ́dẹ̀ gẹ́ẹ̀ gold yẹn tó mú jáde fún lánàá pé ẹ tó ń ṣe níbi kíní kan lélẹ̀, tó ń ṣe ní kíní kan lélẹ̀, tó ń ṣe ní kíní kan lélẹ̀. Ó jẹ́ ìdójútì. Mo ti expect pé irú ó lè wà, ó lè ní gut láti gòkè lánàá yẹn pé kó máa sọ, kó fẹ́ máa defend ara ẹ̀ pé òun ò ṣe é àbó òun ṣe é. Ó tún wá sọ yẹn, mo wá sókè fún Láǹdẹ̀ o, mo wá sókè fún Láǹdẹ̀ o, mo wá sókè fún tẹ kíní kan gold ni o. Ah, ṣé kò lójú tì ni? Ah, mo ẹ wò, mo sorry gan fún life girl yìí o, wà life and Advice to Lande, tó bá padà fẹ́ girl yìí, ó máa pa ọ̀rẹ́, máa dàbí Mohbad ni, wàláì.
Àṣà. Àṣà ni gbogbo wọn.
Àṣà kò tiẹ̀ ní, kò wà remorseful pé à nǹkan tí mo ṣe yìí, à ìkọ̀dọ̀tí ni o. Kò sọ̀rọ̀ pé bí wọ́n kámẹ́rà wọn kámẹ́rà kò ọ sọ lánàá pé ọkọ ní wọn ò ní fídíò ọkọ lọ́wọ́, orí fóònù lọ ti rí everything after tó ti fún ẹ́ dọ́gìtọ̀, ó tún yìí ń bá ẹni yìí sọ̀rọ̀ later kájọ pé bí àyè mistake ni, ó tún yìí ń bá wọn chat. Ṣé dọ́gì nìkan ṣáà lè ṣàlà gbọ́ lẹ́yìn yẹn? Ṣé wọ́n ti fọ́ra wọn lẹ́yìn ìgbà yẹn ni? Wọ́n ti fọ́ra wọn lẹ́yìn ìgbà yẹn tẹ́ kó wọn lè sọ jáde.
Ibi tí mo ti sọ pé bàbá tí gan pa bàbá tí tó ń búra pé òun ò mọ̀ pé ìyàwó Làǹdẹ̀ ni, ṣé bí lẹ́yìn ìgbà tó ń lọ tán, ṣé bóun àti gẹ̀yẹ̀ ń complicate, ṣé bó ra pizza ránṣẹ́ sí i lẹ́yìn ìgbà tó mọ̀ pé ìyàwó Làǹdẹ̀ ni, ṣé bó ra pizza ránṣẹ́ sí i?
Wọ́n ní pé ẹ̀ wọ́n rò pé òun ti wọ̀ ọ́ ná, kí ló wọ̀ ọ́ ná? Ó nǹkan tó wà ó mọ̀, ó ti ó dà nǹkan tó fún wọn dọ́gì ó mọ̀ lẹ́yìn ìgbà yẹn.
Ó wọ ìyàwó níyàwó.
Why you still chatting with her?
Àbí o.
Wọ́n béèrè bí pizza lọ́wọ́ yìí, you are still giving her pizza.
Ẹ torí pé ó gbé débẹ̀ ni, ó gbé débẹ̀ ni, ó gbé débẹ̀ ni nà àkéèyàn gbé doggy doggy.
Ẹ wọ́n béèrè kíní kan lọ́wọ́ mi.
Ṣé mo lè ganu sí i?
Ọ sọ pé ọkọ̀ 1 minute lọ́kọ̀ wọn kò kí ń ṣe dáadáa, kò lóko lábẹ́.
Ẹ ganu. Ẹ ganu. Ta ló fẹ́ ganu?
Ẹ ọlá.
Ó yẹ ganu.
Ṣe gbọ́, ṣé gbogbo ń ṣe gbọ́ ṣe gbọ́ interview Lambẹ̀ fúnra rẹ̀ tó ń bá Lambẹ̀ sọ̀rọ̀?
Agbọ̀.
Lambẹ̀, ẹ gbọ́ interview ẹ̀.
Mo gbọ́, yes, láti bẹ̀rẹ̀ dópin, yes.
Takuma ṣẹ́yìn ló sọ̀rọ̀.
Mọ̀ tí Làǹdẹ̀ ẹ bá ti sọ̀rọ̀ ẹ mi mò ń sọ̀rọ̀. Èyí tí gẹ̀yẹn tó wá ń padà sẹ́yìn tútọ̀ díẹ̀ tó ń ṣe yẹn, wọ́n gẹ̀yẹn ń 419 wà ní wọ́n ti mọra wọn ti pẹ́, wọ́n ti mọ ibi táwọn.
Nǹkan tá à ń sọ náà ni kó
Nǹkan tí Làǹdẹ̀ ń sọ.
Òun náà là ń sọ náà pé rọ́ ló ń pa.
jẹ́ òun Ó lè jẹ́ òun àti Baba T ti dóra wọn rí for very long time.
Kò yẹ ṣe máa gbé ọmọ fún Bàbá Tí.
Thank you.
Kò yẹ ṣe máa gbọ́ ọmọ fún.
Gẹ̀yẹn ṣe ó kàn fẹ́ lò ẹ̀ the gold lè justify láti release video yẹn ni náà ṣe ń fọ́ra wọn.
Kò sí fídíò ọkọ, wọn ò ṣe fídíò ọkọ.
According to what
Ah, wọn ò ṣe fídíò lọ́lọ́pàá. Tí fídíò bá wà, kí bàbá tí ẹ kí Làǹdẹ̀ náà gbé bọ́ta fún ọ̀ká ní fídíò.
Ah, kẹrí ìyàwó lànà ẹ fẹ́ bà íńtánẹ́ẹ̀tì jẹ́.
Ẹ
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀ ní format ni wọ́n lò format Format ni wọ́n lò fún format ní géèmù.
Ṣẹ́rí, èmi náà ń rò pé èmi náà ń rò pé ó possible kó má sí fídíò. Kọ́kàn fẹ́ kó fi jẹ́wọ́.
Ó rí chat lórí fóònù ìyàwó ẹ̀ right.
Wọ́n mọ̀ òun ló máa ń gbé
Ó ti rí gbogbo chat lórí fóònù ìyàwó ẹ̀ kí àwọn tó máa jábọ́ sí lọ́wọ́ pé, ah, ìwọ ti ah, bẹ́ẹ̀ yà bẹ́ẹ̀ kọ́ òun àti bá àwọn jọ lọ. Ó rí chat lórí fóònù ìyàwó ẹ̀ ni.
Àwọn yẹn
Sórí nǹkan tèmi ń sọ ni pé format wọn náà lò fún gẹ̀ yẹn.
Ẹ wo bí àbí wọ́n prank wa ni, ṣé kìí ṣe
Ó dẹ̀ pé bó ṣe máa ń gbé obìnrin lọ fún bó ṣe máa ń gbóbìnrin lọ fún Mama T nìyẹn.
Màmá náà sọ bẹ́ẹ̀ lánàá o. Màmá sọ pé òun béèrè lọ́wọ́ Làǹdẹ̀ pé fídíò, pé màmá wa sọ lánàá pé kò sí fídíò kankan lọ́wọ́ Làǹdẹ̀.
Kò sí fídíò.
Kò sí fídíò. Ọkọ̀ fi fídíò òun gbé àpá òun
Ó kàn lo ipò lo ipò
Ẹ bẹ̀rẹ̀ àwọn àwọn yẹn admit pé àwọn yẹn ò sọ pé kò sí fídíò.
Fídíò bá wà tí fídíò bá wà á ti dé
Òun ní kí àgùdì yẹn fi pariwo lánàá pé tó bá ní fídíò, pé òun ò ṣe fídíò, pé kọ́kọ́ Làǹdẹ̀ pé ta ló fún ní fídíò.
Tí fídíò bá wà á ti dé Tó bá ní fídíò á
Kò sí fídíò ọkọ lọ́wọ́ wọn, format ló ń lò fún ìyàwó ẹ̀. Ọpọlọ gẹ́ẹ̀gán ó kéré, ó dàbí ọpọlọ aáyán.
Ẹ rí bọ́ ẹ tọ́ bọ brain ẹ̀ ni.
Ẹ ah, ẹ Ó wá sọ̀rọ̀ bí ẹni tẹ́ pé kò mú yàn pé bí ẹ tó jámú lẹ́.
Ṣéyàwó gangan?
Ìyàwó gangan.
Tóun náà padà wá sọ̀rọ̀ ẹ̀jẹ̀ yẹ ẹ̀jẹ̀ àgbọ̀tọ̀.
Láti Láti o.
Òun ló bá gbọ́ ẹ̀jẹ̀ lánàá.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Hello, ó mọ nǹkan tó ṣẹlẹ̀ ni pé format ni wọ́n gbé format yẹn, ó dẹ̀ pé format tó máa ń lò fóbìnrin wọlé fún Bàbá Tí nìyẹn. Ó ti máa ń gbóbìnrin fún Bàbá Tí, kì í ṣe eléyìí kọ́ ló máa jẹ́ first time.
God bless you, sir.
So format ni. So ẹ jẹ́ ká kọ́ bẹ̀rẹ̀, tó bá ti wọlé o, ẹ mọ̀ kọ́ta máa ṣe ibi tí mò ń gbé bẹ̀. Wọ́n ti jọ sọ̀rọ̀ gẹ́ yẹn kó tó débẹ̀. So tó bá ti wọlé o, nǹkan tá a kọ́kọ́ máa ṣe rẹ̀, jẹ́ ká kọ́ ṣeré o, kẹ́ra nǹkan sílẹ̀ o, nǹkan tá a máa mú nǹkan kan. From there, àwa fi game wọlé. From game, format ni. Format yẹn wọ́n fi ń gbé fúnra wọn.
Gẹ́ẹ̀ gọ́mọ̀ pé kò táwọn fẹ́ lọ ṣe nìyẹn sà. Gẹ́ẹ̀ gọ́mọ̀ pé kò táwọn fẹ́ lọ ṣe ń bẹ́ẹ̀ nìyẹn.
So gbogbo òṣì tó ń ṣe yẹn rọ́nà pa.
Wọ́n play game ni.
Ká dúpẹ́ lọ́wọ́ àwọn tó do tá a rí.
Ẹ jẹ́ ẹ play game yẹn tán, ẹ play ẹ̀ tán, ẹ play fídíò yẹn tán.
Ah, fídíò yẹn gùn gan.
Ó gùn gan o, ó gùn gan o.
Ẹ̀mí ìtẹ́jà gbọ́ síwájú sí i.
Nígbà tẹni kan play game, ẹ̀rù bá mi, mo rò pa ti bẹ̀rẹ̀ truth or dare ni.
Díẹ̀ ọ̀tútù ni lọ́bẹ̀rẹ̀.
Onílé ìwọ ó serious ní tiẹ̀, orí ẹ̀ pàkàrà yẹn.
Wọ́n ti ó wà ń bọ̀tà sọ̀rọ̀.
Mary Gold ṣe ń bọ́ǹbù ọtí mọ́ mi, bọ́ǹbù ọtí mọ́ mi, bọ́ǹbù ó ti ó mọ̀ pé mi ò mọtí mu.
Láti ṣe a fẹ́ ṣe truth or dare sí náà. Deputy a fẹ́.
Oh.
Lẹ́tà bàbá ti padà yí pé òun ò mọ tí o pa anybody ò ṣáyọ́nú àwọn o.
Máa wà.
Ẹ jọ, ẹ jẹ́ ká ní yìí, ẹ mute.
Ó padà sọ pé anybody ò ṣáyó o.
Tó bá ti ń play, wọ́n máa mute. Tá bá ti fẹ́ sọ̀rọ̀ la máa unmute. Ẹ jọ.
Mi ò bá ṣe rẹ́rìn
Mo ń bọ̀ jọ.
Bá ṣe rẹ́rìn. Okay, accepted. Dára ní.
Ẹ jọ, 60 65 látẹ̀ nǹkan, ẹ bá wa power tap. Ẹ jọ, torí Ọlọ́run, power tap.
Báwo lẹ ṣe máa ṣe irú nonsense? Mo ní dára, mo ní kí ló máa ṣe? Mo ní wèrè tẹ̀lé jọ ń dí ara yín síra yín. Òòdí àwọn pé ọ̀dẹ̀ epo sórí, òòdí àwọn pé kọ́ eré jáde kíní kan kìnì kan ní bàbá tí wọ́n dà pé
Wọ́n ti ṣe lẹ́yìn tí wọ́n ti ṣe
Ká tó ṣe ló yẹ kẹ́ ẹ ti Mi ò sọ bẹ́ẹ̀, because tó ṣẹlẹ̀ náà ni.
ìyàwó ilé.
Mo kọjú sóògùn.
O manage ọkọ, o manage.
Náà kò dára, ó wá tún sọ̀rọ̀. Ó manage ọkọ yẹn ló manage ọkọ, tún manage ìyàwó, ó manage ọkọ, manage ìyàwó dẹ̀ ni ó lọ bá nǹkan manage tí ń le.
Ó máa accept àwọn ẹbí mi. In the first place, ibi tí mo ti dàgbà ní pé mo mú lọ sí ilé bàbá tí ì bá mú lọ, ìkọ̀kọ̀ bẹ́ẹ̀ ò ṣáà lè ṣẹlẹ̀.
Mary Gold, wọ́n ní o manage Dára, o ló manage Dára. Dára gbé boyfriend wá sílé ẹ̀ náà tó stay for 4 days. O dẹ̀ ní manage àwọn
Ẹ màá tún ṣàlàyé yẹn náà.
Ah, ṣàlàyé, ó yá, ṣàlàyé.
Ok, ṣé pé mo sọ pé Dára ti ń
Ṣàlàyé, ṣàlàyé.
Ok, báwo ni gbígbé tí wọ́n tó nílé ẹ̀ for 4 days?
Ẹ̀hẹ́n, ó yá, ṣàlàyé.
Èmi ò mọ̀ bóyá wọ́n dúra wọn lé mi, mi mọ̀. Nǹkan tí mo mọ̀ ní pé yes, mi mọ̀ bóyá wọ́n dúra wọn lé ní àbí wọ́n dúra wọn. Nǹkan tí mo mọ̀ ní pé ọjọ́ ẹ̀ Dára wá sọ́dọ̀ mi, ó ti ń taṣọ pẹ̀lú bọ̀bọ̀ mẹ́ka ṣáà ń sọ̀rọ̀ pa yìí, wọ́n ti jọ ń ṣe business aṣọ yẹn pọ̀. Ó dẹ̀ wálé mi nìyẹn. Ọjọ́ kejì mo lọ sí location, mo ní location tí mo lọ. Bó dẹ̀ ṣe wá wá ní àmì bá mi pé nọ́ọ̀sì ẹ̀, òun fẹ́ treat ara wọn. Mo wá ní pé mo wá sọ pé àpé Dára ọ̀lẹ́ ní ẹ, ṣé ìwọ̀nba aṣọ tó ti sáré tà yẹn òun ló ti ayé rẹ̀, because òun fẹ́ ṣiṣẹ́, kò láì kó máa stress rẹ̀. Èmi wá fẹ́ sọ fún àwọn useless because bí mo máa sọ fún yẹn pé o useless, ṣé torí pé asáré tà òun ló ti asáré wíìkì ẹ̀ bá mo kí ẹ̀jà àwọn wá lọ ra nǹkan bá dé ìyẹn náà wọ́n fi jí kò fífẹ́ ẹni
Ẹ máa mú ṣé o mọ̀ pé wà ní lose connection. O ti lose connection, má kúrò bí má kúrò níbi tó wà.
Ó ga ọ.
Ṣé
Ọ̀rọ̀ yìí máa nílò ju pé kò yẹ kọ́rọ̀ ìwà lórí social media, ọ̀rọ̀ ọ̀run nǹkan ni.
Ṣé ń gbọ́ mi báyìí?
Ṣe báwọn ọ̀rọ̀ tẹ́yìn máa ń like láti Ẹ̀yin tẹ́ sọ pọ̀rọ̀ rúnrún, ṣe báwọn ọ̀rọ̀ tẹ́ máa ń like láti ganu sí nìyẹn.
Ṣé ń gbọ́ mi báyìí mọ̀?
Ìṣọ́gbé dọ́dọ̀ yìí tẹ́lẹ̀, ṣọ́ pè yín sí, àǹtí mi, ṣọ́ pè yín sí.
Ṣèbá àwọn nǹkan tẹ́yìn máa ń like láti ganu sí ni.
So mo wá sọ fún bẹ́ẹ̀, ó wá ní à pé nọ́ọ̀sì wọn dà pé wọ́n treat ara wọn fún infection ni. Máa ní àwọn òkè. So from there wá ní à pé Mary jọ, ẹ bá mi mú mẹ́kàṣì wá ní ìta, pé mẹ́kàṣì wà ta, pé ó fẹ́ wá gbé aṣọ fóònù, ìyẹn aṣọ tó ń tà.
Infection.
So bó ṣe wá sọ̀rọ̀ ìwà mo mú mẹ́kàṣì bí ẹ sọkùnrin ni.
Kò lè lọ gbaṣọ ní lọ́wọ́ ẹ̀ nílé ọkọ ẹ̀.
Má.
Kò lọ gbaṣọ lọ́wọ́ ẹ̀ nílé ọkọ ẹ̀. Ọ̀dọ̀ ẹ̀ ló ti wá gbaṣọ.
Ọ̀dọ̀ ẹ̀ ni.
Mekash.
Wọ́n irọ́, ó ní pé mẹ́kàṣe wá gbé aṣọ fóònù based on pé bóyá òun wà ń bẹ̀, mi ò mọ̀. Ó kàn ní Mary lọ́ba mi pàdé mẹ́kàṣe ń tà, ó fẹ́ wá gbé aṣọ fún mi, ìyẹn aṣọ tí wọ́n ń tà. Bí bọ̀bọ́ yẹn dẹ̀ ṣe dé, ó dẹ̀ bá Dára sọ̀rọ̀, òun àti Dára sọ̀rọ̀ pé à mélòó ló ti tà, aṣọ báyìí ló wà lọ́wọ́ wọn tó ṣàjọ sọ ọ̀rọ̀ yẹn. Èmi ń dáná lọ́wọ́, mo ń dáná nínú kitchen.
Ìwọ náà ti rojọ́.
Nọ́ọ̀sì mi wá àpẹ.
Ìwọ náà ti bẹ̀rẹ̀ tó máa mò ń dáná lọ́wọ́, mò ń dáná lọ́wọ́ tí délé tí Wùnmí ń sọ káàkiri, ìwọ náà tún sọ pé òun dáná lọ́wọ́, òun dáná. Ah.
So the next thing, mo ẹ̀ Dára wá sọ, mo gbọ́ tí Dára sọ ní kitchen pé à òun náà máa treat ààrẹ. So nọ́ọ̀sì wa ní àkóbá jẹ́ bẹ́ẹ̀ pé 5 days náà máa treat obìnrin.
Ta ni nọ́ọ̀sì, ọkùnrin
Because okó kan ò lè fúnyàn ní infection náà, nítorí pé ẹ ti ń ṣe runs. Infection kẹ̀dẹ̀ máa ń clean up, tẹ máa flush gbogbo everywhere, tẹ máa gba abẹ́rẹ́ tó máa bá ń flush abẹ́, tó máa bá ń flush gbogbo àwọn chemical ìtò ń mu burúkutu tó ti dà sí yín lára, ìtò ń mu erogen, tó jẹ́ pé gbogbo àwọn product náà fi ń bá yín sùn. Wọ́n á fi trophy bá yín sùn, wọ́n á fi go bed bá yín sùn, gbogbo ẹ̀ náà ń dà sí yín lára. Ẹ wá lọ.
Ṣòbò léṣe.
Ẹ
Wọ́n á lo ṣòbò léṣe, wọ́n á lo gbogbo ẹ̀ lóríṣiríṣi.
Ọ̀rọ̀ fẹ́ṣẹ̀ tó sọ yẹn.
Má jẹ́ kọ́ mọ́ mọ̀ kòbókò.
Daddy, ọ̀rọ̀ fẹ́ṣẹ̀ tó sọ yẹn, ó ti mọ guy tó wá bá níbẹ̀, ọjọ́ ní infection ni, ọtí jọ ń lára wọn. Wọ́n fi date sọ́dọ̀ girl gold yẹn ni, ọjọ́ mọ̀ pé ọjọ́ ní infection ni.
Pé káwọn pàdé bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Táìmù tó máa ráyè kúrò nílé tí dókítà máa jọ arrest àwọn méjèèjì tó
Dókítà lè jọ treat àwọn pọ̀ sílé gold. Ọjọ́ mọ̀ pé ọjọ́ ní infection ni, kò lè sọ̀rọ̀ pé ó gbàṣẹ wá fún, kò gbàṣẹ wá fún kankan.
Ìyàwó lé ń kó infection. Ṣé ìyàwó lé tó ń kó infection ti ṣe ìyàwó lé yẹn ti mú runs mọ́.
Rọ́ọ̀sì náà ló ń ṣe.
Wọ́n ti mú runs wọn, wọ́n kàn ṣe ìta, wọ́n package runs tiwọn ni, wọ́n package ẹ̀ pa.
Pẹ̀lú oògùn pé bọ̀bọ̀ yẹn máa gba abẹ́rẹ́ àti oògùn tó pé ṣé wọ́n wọlé padà ní wọ́n á pé infection bí i pé èyí tó ṣe jẹ́ ìdí ìfẹ́ jọ treat ara ẹ̀ fún infection. So
Meanwhile, ìyá mi ò ní arákùnrin wá fi sùn.
Òun ó pe
Ọmọ yìí, ọmọ yìí já gan ọmọ yìí ta.
Mary wá sí ọ̀dọ̀ ẹ̀.
Kí ṣàlàyé.
Dára sí ọ̀dọ̀ ẹ̀.
Ah, wọ́n dẹ̀ lọ wàhálà.
Yẹ dára sí fún obìnrin.
Ẹ lọ́rọ̀ kí ló máa, ẹ̀yin obìnrin mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀, mo ẹ̀yin obìnrin kẹ́ ẹ dá mi lóhùn. Irú ẹ obìnrin tó lo life báyìí, irú condition wo ló máa wà báyìí? Ṣé ó máa rí true love àbí kò lè rí true love mọ́? Ṣé àwọn ọkùnrin máa gbà á gbọ́ àbá àwọn ọkùnrin ò ní gbà á gbọ́? Ṣé àwọn ọkùnrin máa respect ẹ̀ àbí ọkùnrin ò lè respect ẹ̀ mọ́? Ṣó máa rẹ́ni gbé sílé mọ́ bó ṣe wà yìí?
Best man ló yìí máa fẹ́ gbẹ̀yìn.
Best man.
Ṣé ẹ wọ́n ṣe pé àwọn olóṣù, àwọn tó ń ṣaṣẹ́wó ní hòtẹ́ẹ̀lì gangan, best man ló ń fẹ́. Ṣé ẹ wọ́n ṣe bẹ́ẹ̀ pé àwọn tó ń ṣe olóṣó, àwọn tó wà ó lì gan, àwọn lọ àwọn dúró bẹ́ẹ̀ pé ah yes, òun ń ṣe olóṣó, olóṣó underground òun ń ṣe olóṣó underground.
Olóṣó kan tó
Best man ló máa padà ń fẹ́.
Wàláì, ṣe rí Nàìjíríà of these days, tó bá ní oṣù olóṣù, wọ́n máa lò ó láàsì ni, kì í ṣe best man, wọ́n máa lò ó láàsì ní bóyá wà yẹn tó bá tiẹ̀ tí ì lò gan.
Ẹ mọ̀ pé àwọn ọkùnrin mi wà tẹ́ pé tó ti make ẹ̀ tó bá ti lọ fẹ́ lọ pé.
Ayé èsì màmá tó sọ̀rọ̀ yìí, kí lórúkọ yín náà?
Ọlájùmọ̀kẹ́.
Ọlájùmọ̀kẹ́. Ayé ìsìn wọ́n máa lò ó nínú industry yẹn, Wọ́n á lò láàsì ni, àmọ́ yẹn tó wà lórí ìdúró tó ti lò. Toró ti wà, ó ti wà too eager, ó ti wà too eager jù.
Bọ̀dá Láti.
Life ẹ̀ rough, bóyá lo life ẹ̀ ó rough gan.
Very rough life.
Kò sí ọkùnrin tó fẹ́ gbélé sílé.
And there was well being or he was living fine kó tó fẹ́.
Bẹ́ẹ̀ni.
Ìjọba Làǹdẹ́ confirm wípé látìgbà tóun ti fẹ́, tóun ti ń gùn lé lórí, nǹkan bàjẹ́ fóun gan, and that is ara sign wípé wọ́n ti lo obìnrin nìyẹn. Torí gbogbo ọkùnrin tó bá ń gùn lé lórí á máa pàdé ìbànújẹ́ ni, iṣẹ́ onítàn máa máa dàrú ni, gbogbo ọkùnrin tó bá ń gùn lé irú obìnrin bẹ́ẹ̀ lórí.
Wọ́n ti lò ó.
Now, ṣé èèyàn máa máa rin irú ìrìn tí wèrè yìí ń rìn kiri yìí tán? Alright, ẹ wo ìwọ̀nba doggy tí Baba Tee fún, ẹ wo bó ṣe sáré ba life Baba Tee jẹ́ báyìí. Ẹ mà ti gbà tí Baba Tee ti pẹ́, Baba Tee ò kéré. Ẹ mà ti gbà tí Baba Tee ti wà industry, ẹ mà ti gbà tí Baba Tee ti ń build orúkọ bọ̀ ni. Ìṣẹ́jú ìgbádùn ìṣẹ́jú kan, doggy ìṣẹ́jú 1 sí ìṣẹ́jú 2, òun ló stay ní Baba Tee báyìí sìn, ló bring orúkọ Baba Tee wálẹ̀ báyìí.
Onílé ò gbádùn rárá.
So wọ́n ti lo gẹ́ yẹn.
Onílé onílé o, jẹ́ kí n bọ́tẹ̀ sí point ẹ, jẹ́ kí n bọ́tẹ̀ point ẹ.
Yes, sir.
Mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mo ní wọ́n ń pe kíní kan ní tẹ̀sọ̀. Kò sóbìnrin tó lè gbélé lórí ayé ọkùnrin tó bá súnmọ́ kò lè dá mọ́.
Bá súnmọ́ Ọkùnrin.
Ẹni ọkùnrin tó bá ti ń bàlẹ̀ ní orí ayé ò lè dá mọ́, kò lè rí bí bákan náà mọ́. Tẹ̀sọ̀ yẹn wọ́n fi ń ba ayé obìnrin jẹ́ ni kọ́kùnrin lè máa sá fún wọn. So wọ́n ti tọwọ́ bọ kádàrá ẹ̀ bó ṣe wà ẹ́.
Kábíyèsí Elédùmarè.
So ẹni ọkùnrin tó bá ti ń súnmọ́ wọn báyìí, tó ìjọ tó bá kọ́kọ́ gbá mú, wàá rí ṣe, wàá rí ṣe, wàá rí ṣe, tó máa fi ṣe lẹ́ẹ̀kan àbẹ́ kejì báyìí, o ò lè rí ṣe mọ́. Ààrẹ akọ̀ máa wálẹ̀ ni. Tó bá ti gorí ẹ̀ báyìí, wàá dàgbò tọwọ́ ẹ lẹ́ni. Tó bá ti gorí ẹ̀, wàá dàgbò tọwọ́ ẹ lẹ́ni. So wọ́n ti lo gbogbo àìsìkì ara wọn. Tẹ́sán ò dáa, ọkùnrin wọ́n máa fi ń ba ayé obìnrin jẹ́ ni.
Prince, báwo lọ ṣe wá fẹ́, báwo lọ ṣe lè advice àwọn obìnrin tó ti gbé tẹ̀sọ̀ sórí wọn, báwo lọ ṣe lè yọ?
Súnlé.
Bàbá
Ó dìgbà tó bá dórí ẹ̀kọ́ tó mọ̀.
Àwọn obìnrin míì dẹ̀ rìn tó jẹ́ pé àwọn gan mọ̀ pé ó wà lára wọn.
Tóbi lè mọ̀ pé tẹ́sí wà lára òun ṣá.
Yes.
Ẹ tó bá no, ó lè mọ̀. Tọkùnrin bá ti ń kọlù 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 bẹ́ẹ̀, á mọ̀ pé ó ti wà lára wọn.
òun náà mọ̀ náà.
So òun náà máa sáré káàkiri láti wá oògùn tó máa lò.
Of course.
So òun náà máa sáré káàkiri, á máa sáré káàkiri, á máa sáré káàkiri.
Òun náà máa
Kí ni ẹ̀ dẹ̀ máa ń já ó máa ń jágun ni.
Ẹ sà, tẹ́sọ̀ is different from magun, àbí?
Mágùn yàtọ̀.
Mágùn ọ̀tọ̀ nìyẹn, mágùn ọ̀tọ̀ ni. Tẹ́sọ̀ kì í pààyàn, ọkọ̀ máa báyé obìnrin yẹn jẹ́ ni.
Kò ní jẹ́ kó tó bá ti rí ọkùnrin gidi báyìí, wàhálà, tó bá ti gorí ẹ̀, nǹkan máa bàjẹ́ ni.
Ẹ̀hẹ́n, ìyẹn ló máa ṣàánú. Máa bàjẹ́ fọ́kùnrin yẹn.
Bẹ́ẹ̀ ni, tó bá ti ń di, ó máa báyé ọkùnrin jẹ́, ó máa báyé ọkùnrin jẹ́ ni. So bó dẹ̀ ṣe ń báyé ọkùnrin jẹ́, ọkùnrin máa sá fóun náà.
Ṣé mo lè sọ
Ìyàwó ilé tó bá ti ń ṣèṣekúṣe.
Prince, ṣé ègún ni àbí ṣé kọ́ọ̀sì ni àbí
Kì í ṣe ègún, kì í ṣe ègún.
Wọ́n máa ń ṣàṣìyàn.
Wọ́n fi Wọ́n máa fi ṣàṣìyàn ni. Irú ká máa tọ̀ sára, ká máa ṣe kí ni, ara àṣàṣì náà ni.
Ẹ sà, Prince.
Ká máa tọ̀ sára.
Prince, ẹ jẹ́ ká sọ̀rọ̀ yìí kó yéra wa sà.
Ń tọ̀ sára
Nǹkan tí mo understand, nǹkan tí mo understand nípa tẹ́sọ̀ Nǹkan tí mo understand nípa tẹ́sọ̀, ṣe rí obìnrin tí tẹ́sọ̀ bá wà lára ẹ̀, tí ọkùnrin bá gùn, ẹsẹ̀kẹsẹ̀ tó bá ń dìde, bóyá ó fẹ́ tọ̀ àbí nǹkan kan, ó máa máa tọ̀ ẹ̀jẹ̀.
Kàrímọ́.
Irọ́, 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 no, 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 irọ́, irọ́.
Á máa Nǹkan tẹ́mi understand as tẹ́sọ̀ nìyẹn o.
Tẹ́sọ̀ tẹ́sọ̀ kọ́ nìyẹn. Tẹ́sọ̀ kọ́ nìyẹn, tẹ́sọ̀ kọ́ nìyẹn, tẹ́sọ̀ kọ́ nìyẹn.
Ìyẹn ó ti
Tó bá pàdé, ìyẹn ti di nǹkan míì nìyẹn. Tó bá pàdé obìnrin tó bá ní tẹ́sọ̀ lára, tí ọkọ ẹ̀ bá fi sí lára, bóyá obìnrin tó ń ṣaṣẹ́wó, tọkọ tí notice pé ó ń ṣaṣẹ́wó, ń ṣaṣẹ́wó, àwọn náà máa ń fi sí lára. So tó bá dẹ̀ ti fi sí lára, ọkùnrin tó bá ti gorí ẹ̀ lákọ̀ọ́kọ́, lẹ́ẹ̀kejì, kò ní lè gorí ẹ̀ mọ́, so máa sá fún ni.
Lànàgán náà ló yẹ kó ti lé mágùn sí lára.
So ìgbà tí làbẹ́ ti mọ̀ wípé ara wọn kì í le tóun bá ti ń gorí ẹ̀ yẹn, ó yẹ kí làbẹ́ náà ti jáde sí ọ̀rọ̀ ara ẹ̀.
Ìfẹ́ ti burú mọ́ lójú ni olórí ibú. Olórí máa gbó yìí o, olórí máa gbó yìí o.
Kí ló kí ló fi jẹ́ lórí ibú? Ẹ mọ̀ pé dára náà, orúkọ rò ó dára lẹ́wà, ṣùgbọ́n kò dára nínú.
Ó dára looking at her, ẹ ti rí pé ah, flashy ni òun náà dára ní lẹ́wà, ṣùgbọ́n ẹwà ní Làǹdẹ̀.
Ẹ máa play kí ni ẹ lọ.
Beauty ni Làǹdẹ̀ tẹ̀lé.
Ẹ jẹ́ ká túbọ̀ gbọ́ síwájú.
Obìnrin tiẹ̀ wà ló lé fún 8 months kó má ẹ̀kọ́ pẹ̀ fọwọ́ kàn. Ah.
Ó yẹ jẹ́ àgbọ̀ tán, ó ti fẹ́ tán.
Ṣé ó sì wà ní ilé ọkọ nígbà yẹn? Má bínú.
Yes, ó sì wà ní ọkọ̀. Ọ̀rọ̀ táwọn sọ, recent ọ̀rọ̀ ni.
Okay.
I think December. So bí ó dẹ̀ ṣe, bí nọ́ọ̀sì ṣe wá fún bọ̀bọ́ yẹn ní abẹ́rẹ́ nìyẹn. So from there, Dára ṣì gba drip yẹn, ó gba drip fún bóyá bíi 9:30 or so. So gbà tó wá gba drip yẹn tán, a wá jáde lọ, a lọ wá hotel. Kò sí mọ́tò ní ọwọ́ anybody. So bá ṣe wá wá hotel Dára àti bọ̀bọ́ yẹn wà
Ẹ lọ wá hòtẹ́ẹ̀lì ta ni lọ wá hòtẹ́ẹ̀lì fún?
Ilẹ̀ ti ṣú, bọ̀bọ́ yẹn wá lóun ò lè padà sí ilé òun.
Ṣé ìlú wo ló ń gbé?
Mo jẹ́rìí.
Mi ì mọ ìlú tó ń gbé, mi ì mọ ilé mi ì mọ.
Àǹtí mi ń béèrè.
Ibo ló ti ṣẹlẹ̀?
So wọ́n wá àwa dé wá hòtẹ́ẹ̀lì. So àwọn hòtẹ́ẹ̀lì àwa dé hòtẹ́ẹ̀lì bíi abí mẹ́rin sí márùn, wọ́n ní wà fún ibò. So mo wá nínú pé hòtẹ́ẹ̀lì kan wà ní ẹgbẹ́ ilé wa, pé kó wá lọ sí ibẹ̀ mọ́jú. So wá bí a ṣe wá débẹ̀ yẹn, hòtẹ́ẹ̀lì yẹn, wọ́n wá ní 15,000 ní hòtẹ́ẹ̀lì. So bí mẹ́ta ṣe dáhùn pé à, irú hòtẹ́ẹ̀lì ò lè owó lè sùn bẹ̀ ní 15,000, pé kò worth ibẹ̀. Ìgbà tí wọ́n wọnú room yẹn lóòótọ́, máa ní pé hòtẹ́ẹ̀lì yẹn kò worth ibẹ̀ lóòótọ́. Máa bá receptionist yẹn sọ pé ṣé ẹ lè gba 10,000, because ilẹ̀ ti mú already, a ti wà ní tó level. So kí wọ́n ní ẹ lè ní bóyá lè máa ní
Jésù dára bá wà bẹ́ẹ̀ tó sọ ní request fún mi tó ní ọmọ orúkọ tó ń jẹ́ lórí kìíní kí á máa sọ̀rọ̀.
So bí àṣà ṣe bọ̀bọ́ yẹn, àṣà àgbà ibẹ̀ yẹn nìyẹn. So bí Dára ṣe wá ní àpé kí n jọ pé èmi kílẹ̀ fi mọ́ ni pé tó bá dẹ̀ dọ̀là pé wọ́n á lọ wá, like ó máa lọ, ó tẹ̀lé, ó máa lọ ni wípé torí pé ó ń lọ sí Èkó gan tẹ́lẹ̀, nígbà fẹ́ lọ kó àwọn aṣọ kan náà, nígbà because aṣọ tó kù lọ́wọ́ ẹ̀ ló wá kó fún òun yìí. So máa ní òkè adẹ̀ padà sí ilé. So bàtà dẹ̀ délé ìjọ kejì, ìjọ yẹn bọ́ síjọ Saturday, ìjọ kejì bọ́ síjọ Sunday. So bí a ṣe wá délé, ìgbà tó dẹ̀ dàárọ̀ ọjọ́ kejì, nọ́ọ̀sì yẹn náà ti dìde.
Ẹ ṣe ní this is a very long story. Ìfẹ́ àbẹ̀rẹ̀ ni wípé eventually bọ̀bọ́ yóò sùn sótẹ́ẹ̀lì.
Yẹ kò sùn sóòtẹ́, ọ̀dọ̀ mi ló sùn.
Wà á dẹ̀ sọ pé ó sọ̀dọ̀ ẹ̀ dẹ̀ ń rojọ́ látàárọ̀.
Dára sun orí bẹ́ẹ̀dì, wọn àti ẹjọ́ sun orí bẹ́ẹ̀dì. Dára wá ní
Sálàtì tẹ́sọ̀ ò ní jẹ́ kó kó ọkùnrin le ni o, kì í ṣe kó yẹ ní tí o. Oríṣi méjì ló wà. Ìkan ò ní jẹ́ kó kó ọkùnrin le, dẹ́yìn kan tí wọ́n bá ti okó bọ̀, okó ò ní tètè yọ jáde. Ìyẹn ló máa ṣe fọ́mọge tó bá fẹ́ kó tètè lóyún. Wàá ṣe dé pé tọkùnrin bá fẹ́ bá sùn, okó ọkùnrin ò ní tètè yọ jáde, àti wá lè ya, wá lè pariwo kó tó sáré tí tó máa ṣe tó máa fi lè yọ ọ̀. Kókó ọkùnrin má lè tó bá jáde lé bọ̀, tí ò bá ti lè, ọkùnrin á dìde. Bí mo ṣe mọ tẹ̀sán nìyẹn o.
Mr. Samson, báwo
Ok.
Báwo làwọn ọmọ
Èrò lè kejì tí mò ń sọ yẹn, èrò. Yeah, you're right.
Mr. Samson, báwo lèèyàn ṣe lè detect tí tẹ̀sán bá wà lára obìnrin?
Ṣẹ́rù ń bà ẹ́ ni.
Kò sí bá ṣe lè detect ju pé tẹ bá ti gorí ẹ̀ tó kó yóò le bóyá ọjọ́ tẹ tún lápẹ́ mẹ́ kò tún le ẹ̀ mọ̀ pọ̀ ti fi tẹ̀sọ̀ sáré.
Èrò tí wọ́n sọ yẹn, èrò yẹn ìyẹn ní kéèyàn máa tẹ̀jẹ̀ kó máa Kó máa tọyún, kó máa tọ̀jẹ̀.
Ṣó ti yé Then tí Tí second one
Èrò nìyẹn. Infection nìyẹn.
Yes, òun ni mo miss mo miss understand there fún tẹ́kọ̀ọ́ yẹn ni sir.
yẹn ṣé nǹkan tó máa ń ṣe fún ọmọge ṣe rí second one tó máa ń ṣe fún ọmọge yẹn, tẹ bá ti tokó bọ̀, tẹ bá ti rí pé oko yín kò fẹ́ tètè yọ, ẹ sinmi díẹ̀.
Ó yé mi sir. Ẹ ṣé sir.
Ṣó ti yé yín? Ẹ wà ara máa yọ díẹ̀ díẹ̀ bọ́. Tẹ bá ti yọ yẹn, tẹ bá wá díẹ̀, tẹ tún wá ti bọ̀ lẹ́lẹ́kejì, tẹ lo condom, kò ní yọ mọ́ o. Bọ́ tẹ bá ti lo condom, á yọ pọ́rọ́. Condom yẹn ló máa já sínú ẹ̀ pé fèrè ó ti demarcate skin yín. So bó ṣe jẹ́ nìyẹn o. Wọ́n ti lò ó fún yàn rí lójú mi ní kékeré, òun mo fi mọ títọ́ ọlọ́mọge yẹn dáadáa lóṣogbo làwọn àgbà yẹn. Ẹni tó dẹ̀ lò fún gbogbo àwọn gbogbo ẹwà kéré bọ́n tí mo la kéré lọ pé akéré o. I'm talking about something of 1970, ṣé 75, 76 ni. Ṣóyè yín? So ìgbà yẹn mo ti wà níbi, ó dà pé mo ti wà níbi 8 years, 8 years.
Àti kékeré lẹ ti.